Many things, many things, many things, many things. Mohbad ends Naira Marley and Sam Larry first. First, my God, there were many people. You people gave these celebrities wings. Don't you know the more you give them wings, they get followers, and it gave these our leaders to move closer to them. They will draw them, they're gonna draw them closer for their selfish use. They use them because they know they have followers. So anything they do, no one will believe. Fine, I'm a retired police officer. Like I said, I retired few weeks ago. A lot happened, like I said earlier. Though I'm scared, we're looking for something to change my voice so that they won't be able to trace my voice. Last year, when Mohbad gave a report of bullying, and not even bullying, not even bullying precisely, he claimed his life was at stake, that they wanted to kill him, that his life is not safe. Before his lawyer could write us. Naira Marley and Sam Larry, we need to invite them. But when you are dining and wining with people, that's it. You don't have power. I'm telling you this. I'm telling you this truth, but nothing but the truth. I don't have power to help because I have boss, I have bosses, senior colleagues at the top. I cried. I witnessed so many things. This little boy called Promise witness. He can't get help. The innocent boy can't get help, but I can tell you the truth of the matter this morning. I'm scared to say a lot of things because you will be killed. Many people among us know what is happening, but we will be killed. You know? Instead of them to invite these guys, wọn ò pè wọ́n ní pè bí yàn ṣe máa ń pèèyàn, wọ́n ń lọ síbi tó ti máa ń pàdé. They dine and wine. Ọ̀rọ̀ yẹn wọ́n fi ṣe bí eré, wọ́n make it clear wípé ọmọ yẹn láti kúrò lọ́nà, kó má dá sí i. Everything was settled. I will not lie to you. Wọ́n ti mú ọmọ yẹn dé ìrìn àjò kan. The guy got to a level, ó ti múlẹ̀, ó ti búra, ó wá débẹ̀ tán, kò lè ṣe, ẹ̀mí ẹ̀ ò gbé. So tó o bá fẹ́ dé ibi kó máa gba contract, kó máa gba àwọn level kan tí wàá fi máa rí owó, you have to belong. Yes. When I said the father knows about his death, people won't believe it. His father did not kill him. No. Somebody came out through wọ́n jáde. They face the father. Your son know too much. You need to go. But we promise you life. Let me tell you something you don't want to hear. Tí wọ́n bá fẹ́ sin boy yẹn, his body will not be revealed to even his own mother. Yes, I'm telling you this today. Every part of the innocent guy has been, they've tampered with his body. Some of his organ has gone. His private parts has gone. I have very right hand man in that place. He Father do check on him. His father knows about it. At the mortuary there, some of his parts has gone. You might not believe me. You might not. You might not. You might not. Some of his parts has gone. His father too knows about it. His father knows about it. They promised his father life after life, but he has forgotten that máa ṣe bí ọmọ ò lè dàbí ọmọ. They cut the parts. I don't know what for. His father too took from it. Maybe he wanted to tie down the spirit. I don't know. All what the man is doing is just to get the sympathy from Nigerians and entire all over the world. Let me go straight to the point. I don't know much about Wumi's case. I don't know what has come up with between Wunmi and the father. But what I know is I spoke with this guy before he died. This guy don't have a voice because gbogbo àwọn tó lọ ń bá, gbogbo wọn ló wà nínú court. Gbogbo wọn, kò sẹ́ni tó lè rescue ẹ̀. They are all belong. I don't have power. Even commissioner of police in Lagos State don't have power to rescue him. I will not lie to you. Àwọn tí ẹ rò bóyá wọ́n ṣiṣẹ́ fún yìí, I have a child too. Àwọn náà lọ sọ fún Naira Marley pé kó sá lọ. Àwọn náà lọ ní kó wá. Mo wà ní àwọn tí wọ́n place pé kó máa guide ẹ̀. I can't. I don't have, I'm powerless. You know, they were living like a king. Níbi tí wọ́n fi wọ́n pamọ́ sí, where they were kept. They were living like a king, like a governor. They have messengers. They have AC where they were kept. They were sleeping like a governor. They were dining and wining. The only thing is they don't have access to women. They don't have access to visitors so that it won't cast. It's order from the top, from above. Agbára wa látòkè, ohùn wa látòkè, voice wa látòkè. No, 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 no. I can't sleep. It's like promise is beating me to speak up, to tell what I know, the little I know. The little I know is what I know. I don't know much about the family issue. Bàbá yìí ò lè ever sọ àṣírí fún ẹ̀dá Ọlọ́run kankan. Ah, God, God, why? People are so wicked. People are so wicked to the extent that even life for your child to live, do it.
Ṣé kinní yẹn ṣe pọ̀ ni?
Still in town. I'm still young. I can still enjoy life. When the boy died, those blogging nonsense should have listened to that man words. Baba said, "Look at where I stays. The very day you buried your own son." Is that what's supposed to come out from the father?
That is number one evidence. I don't blame him. Ojú ẹ̀ ti dá ni. Number two, the baba lied that òun wá, we didn't give him a letter. From who? Which station? Who attend to him? It's a lie. It's a big lie. Ó ti mọ̀ kọ́mọ yẹn tó kú, ó ti kú nìyẹn. Ìwọ ló lọ gbọ́ ọmọ ẹ, ó gbé lọ straight. Ó fẹ́ sin that very midnight. Because agreement yín ni wọn ò gbọ́dọ̀ ráṣìírí yẹn. Ó fẹ́ sin ọmọ ẹ that very midnight, unknowingly to his wife and his child. Even the mother is not aware. Kàn fẹ́ sin ọmọ òun. And you are lying that you went to the station. Àwọn tó jẹ́ senior colleagues mi at the top, àwọn guys yìí àtàwọn kan nínú tó lágbára ni wọ́n mọ̀ pé náà pé fẹ́ sin. Ó dẹ̀ ní reason tẹ́ fẹ́ fi sin pápápá kí secret yẹn bá lè wà buried, but wọn ò ever mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀. Òtútù mú mi, but ó ti bọ́ sásìkò tí mo máa retire and I don't know, wọ́n máa silent everybody. The more bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ ni wọ́n ṣe ń kọ́ bàbá ní nǹkan tó máa sọ. They pay some people to confuse the entire world on social media, and they are trying so hard to work towards what they paid for. I will not lie to you. ₦5 million was brought to me cash. But ṣé mo gbàdúrà kí wọ́n pọ̀ ọmọ mi bó ṣe pa Promise? I could not accept the money. Ẹ mọ iye colleagues mi tó gbowó. Millions làwọn senior colleagues gbà. Dollars of millions of dollars ló ti lọ lórí case tẹ̀ ń wò yìí. Wọ́n ti twist ọ̀rọ̀ yìí, wọ́n ti yí, wọ́n wá kojú gbogbo ẹ̀yin tẹ̀ wá lórí case, wọ́n wá kojú gbogbo àwọn èèyàn síra wọn all over the world so that gbogbo yín máa máa bára yín jà láti fi lè divert attention títí títí kìíní máa fi wà buried. And it works. It works. Bí wọ́n ṣe fẹ́ gẹ́lẹ́ ló ṣe ṣẹlẹ̀. Hi. A lot to tell. Àṣírí pọ̀. I can't talk about it. Tí wọ́n bá kí nǹkan bọ́ ọmọ yẹn lára, ọlọ́mọ yẹn kọ́ ọmọ yẹn padà kú lé àmì ẹ̀ kó gbọ́ ọmọ yẹn sá ojú bàbá yẹn dá bàbá yẹn dájú. Gbogbo tribute tí bàbá yẹn ń ṣe yẹn, irọ́ ni. It's a lie. Ah, rich people can. Ẹ jọ̀ọ́, ṣé kò sáwọn tó ń ríṣẹ́, tó ń woṣẹ́, tó ń ráṣìírí mọ́ ni? It's a lie. Papa just using that to gain more sympathy from people ni, so that you be pitying him. Child. Baba knew about it. Baba knew about it. Baba knew about it. He wasn't the one that killed him, but Baba knew about it. But Baba can't wait to enjoy life too. What Baba is doing is, my son is gone. I can't lose the two ways. That's why he's fighting for his property. Ah, gbogbo nǹkan tí bàbá ń ṣe pẹ̀lú ìyàwó yẹn, nǹkan tó ti nílẹ̀ ni. Baba knew about it. If you want to know whether I'm lying or not, Jesus Christ. If you people are still waiting for autopsy results, Unless you want to hear the fake results. Ó gbé jáde clearly, but wọ́n jẹ́ ká mọ̀ pé despite my rank. Wọ́n rán àwọn kan níṣẹ́ kí wọ́n divert attention. Baba is trying to play his part due to the promises they promised him. Baba must not mention. Baba try his possible best, all he could do to divert all the attention away from those guys, those courts, because wọ́n ti gbé bàbá débẹ̀, wọ́n ti gbé bàbá rìn, wọ́n ti jẹ́ kí bàbá mọ̀. Bàbá gan ò lè wait. Bàbá ti gbà kámú, but wọ́n promise bàbá. I got promise and I asked him, "Don't you have a parent?" He said they are powerless. Around these people, 1 million promise father cannot do anything. You all give these people voice. Àwọn artist yìí, Naira Marley. Oh my goodness. I want to remember. I just want to remember there are more than four people wọ́n ti pa tó yẹ pé wọ́n bury case yẹn ni. Tí èmi gangan mọ̀ tí case wá síwájú wa. Tèmi mọ̀ ni o, mi sọ mí tí mi ò mọ̀ tó jẹ́ pé mo gbọ́. Dọ́lápọ̀ can testify to it. Dọ́lápọ̀ Pilot can testify to it. But àwọn tó jẹ́ fans wọn, wọ́n praise wọn, wọ́n hail wọn, wọn ò mọ secret things táwọn boys yìí ń ṣe nísàlẹ̀. So trust tí àwọn fans ti ní nínú wọn, the trust they have in them make these people at the top that are powerful ló jẹ́ kí wọ́n draw wọn ní ara láti make use of them. So àwọn boys náà need help nìyẹn. So kò sí, they were untouchable. Not even commissioner for fathers can crucify them. Yes, I'm telling you the truth. They kill him, they silence him. Baba knows about it. You can hear Baba shouting, "My son body must not release to everybody." What I'm telling you, Mohbad mother knew nothing about it. Even the woman, I mean the step mother, knew nothing about what I'm telling you because it's a secret between Mohbad's father and these people. If I'm lying, if I'm lying, if I'm lying, ẹ gbé tàwọn ọlọ́pàá sẹ́gbẹ̀ẹ́, ẹ gbé tàwọn Naira Marley sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ kí àwọn Nàìjíríà tí wọ́n dúró lórí òótọ́ kọ́ má jẹ́ kí ọlọ́pàá tẹ̀lé wọn kọ́ ń bàbá Mohbad lọ́bí tá ti búra nídìí òòṣà tó bá lè ṣe. Tí wọ́n bá fẹ́ kí Wùnmí tó fẹ́ ṣe DNA, bàbá yẹn ń tà láti yọwọ́ ọmọ Liam yẹn kúrò nínú everything ni. Ọmọ yẹn, wọ́n gbọ́dọ̀ gbé ọmọ yẹn sá fún bàbá yẹn, but because bàbá yẹn náà ti jẹ, ojú ẹ̀ ti dá. Gbogbo sympathy tí bàbá ń make yẹn, bàbá ń try láti ṣe everything possible kí ẹ má bàa fi get àṣírí yẹn ni. Gbogbo ẹkún yẹn fake ni. Ẹkún yẹn ò kìtù kí n ṣe fake. Ó ń dùn wípé tóun dẹ̀ mọ àṣírí òun kọ́ mọ ẹkú, but now bàbá gan fẹ́ jayé. The man is still young. Don't blame those bloggers supporting the man. Everybody mama wò pé ṣọmọ tí mo jìyà lórí ẹ̀ tí mo tọ́, ṣó possible kí n pa, ṣó possible kí n mọ̀ ń pẹ̀? You can't blame them. You can't blame them. But wọ́n ò tún mọ̀ wípé ilé ayé yìí is full of ah, those people are myopic. Let me say that. Ọ̀nà àti làálẹ̀ o, bàbá fẹ́ là.
Bàbá ti gbà pọ́n ti gbọmọ. Ẹ ti gbọmọ, kí ló kù? Kí n dìde ni. Kò sí, there is nothing we can do to help that boy. All this your artists, àwọn orúkọ kan wà tí ò jáde o. Wọ́n wà náà tó pọ̀ mọ́ yẹn because gbogbo wọn jọ wà ní ẹgbẹ́ yẹn ni. Some people were saying drugs, not now, drugs is just too small. I just have to seize my breath. I've been crying. I just have to seize my breath for a while. Though I'm scared, and I'm not scared at the same time because you're gonna die one day. Àwọn kan ni wọ́n lọ fídíò bàbá yìí that very day tí wọ́n bury ọmọ yìí. Did you know who those guys is? Those guys were sent from them to Baba. So the more tí bàbá ṣe ń wò wọ́n tó ń rí wọn, torí ẹ̀ bá fẹ́ yí, orí ẹ̀ máa correct. Take it from there. Not Naira Marley alone. We have them many. Ẹ̀mí ò jọ Naira Marley lójú. Ẹ̀mí ò jọ David tẹ́ ń pọ́nlé lójú. Wọ́n best yín. Ẹ̀mí ò jọ lójú. Ah. Your world best. Ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀ o. Tí ẹ̀ náà ń bọ̀ lọ́nà. Ẹ lọ kọ́lẹ̀ o. Tí David náà ń bọ̀ lọ́nà. Mo mọ̀ pé tí ìgbẹ́ bá ṣetán àti jáde, kò sí búfòrò ṣe lè dì tó hálà. Tó bá wà nínú iṣẹ́ ìjọba, àwọn iléeṣẹ́ kan wà tó bá ṣe débẹ̀, tó bá ṣe ń gba ìgbéga, làṣírí ayé máa máa tú sí ẹ lọ́wọ́. Tí David náà ń bọ̀ lọ́nà, ó lè pẹ́ ni, ó lè yá ni, wọ́n kúkú máa padà rìn bó ṣe rìn títí àfíìsì náà ni, wọ́n á tún rí ìyẹn náà mọ́lẹ̀ ni, ṣùgbọ́n ń bọ̀ lọ́nà. Ẹ lọ kọ́lẹ̀. Agbára, ipò. Àánú ọmọ kékeré yẹn ṣe mí. Bó ṣe ń gbé ṣépè tó ń pariwo ẹ̀ bíi kí wọ́n kó kọ́gbọ́n kó kú lójijì. Let's take that as a fate. Ah, they kill him, they silence him. Sir, ma, Baba knows about it. Baba did not kill him o. Don't misquote me. Baba knows about his son's death. He knows about his son's death. Baba ti gba kámú. Ṣùgbọ́n ojú bàbá yìí dà. Kò béèrè justice torí ó yè. Have you ever heard from the father that he want justice? Tí wọ́n bá fẹ́ mú justice original jáde, bàbá gan máa lọ ẹ̀wọ̀n. Torí tá a bá fa gbùrùgbùrù á fagbó.